Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oníbàákù mọ́kọ́rí adé o. Yàgò ọtọ́rìtì tí ó gbọ́ kankan. Àyàforin pàṣẹ ló fẹ́ràn káùsù kan. Ọkọ̀ àìsà ọkọ̀ àbíkẹ́ o. Ọmọ afẹ́jà rẹ̀ já bọ́lọ̀ bá mi ṣàtọ̀bà. Mo lè lè ayé mo ojú bá yẹ ha. Kábíyèsí o, ó ní ibà ẹkùn kájọ pẹ́ lórí. Ìbàtà ọpẹ́ lẹ́sẹ̀. Kẹ́sì ọba ò jẹ́ kó pẹ́ o. Kàṣẹ ó pẹ́ lẹ́nu ó ní ibà ẹkùn rẹ̀ ha. Ìsọ̀yà máa jẹ́sì. Kábíyèsí Sulemọ́nà kẹ́pẹ́ o. Ayé mo ojú bá o, ó ní ibà ẹkùn yẹn máa ṣe wọ́n. Ṣọ́nà bá kì í jọjọ́ fújì náà. Ètè ìdàkókò o. Ṣọ́nà bá kì í jọjọ́ fújì náà. Ètè ìdàkókò o. Àyàfi tí pàṣẹ bá pèlè o. Màmá yẹ mojú bá òní jó. Aláyàfi tí pàṣẹ bá pèlè à. Màmá yẹ mojú bá òní jó.
Bàbá Fatima Ànábì Muhammadu. Ẹ jẹ́ ṣe ìbà fáwọn ọba ayé. Ẹ jẹ́ ká ṣe ìbà fáwọn ọba. Ọba lónìí àwọn ọmọ yẹn lódodo. Àwọn ọba nílẹ̀ Yorùbá o.
Igbákejì òrìṣà ni wọ́n.
Ohun tó bá wí
pẹ̀ láṣẹ ni.
Kábíyèsí èdè lọ́jọ́ bí ẹ bàbá mi. Oníbà ẹkùn ọmọ afẹjáyẹjá ẹ nífẹ̀ẹ́ yìí ṣòfin o. Lọ́la kúnlé mú ọmọ bàbá bá Kábíyèsí kábíyèsí sọ fún wọn pé kọ́yé bínú ọmọ.
tí wọ́n. Kí ló dé tá bínú ọmọ ológo?
Kọ́yé bínú ọmọ.
Ẹ wọ́n bínú ọmọ ológo.
Kábíyèsí kọ́yé bínú ọmọ.
Ẹ wọ́n bínú. Bí ọmọ lè ọmọ ìyá wa lọ sí. Akíní ló dé báwo bẹ alágbè tó falágbè lọ.
Olórí mi.
Ìyẹn ẹbí dìde dé. Ọ̀gá bínú ọmọ ológo.
Ọlọ́jà bí wàá ṣe kú.
Ẹ bínú ọmọ ológo.
Ó yà pé kálá láàánú tọmọ kékeré ròyìn. Alólùpèsè tó káwọ́
Ọgọ́ mọ́ra.
Alólù.
Kábíyèsí ọba tó akọ́lẹ́dàáyé o. Èmi lọ́jọ́ bí ẹ̀yìn. Èmi mo lẹ́bi òpèrè ọba. Ọba alárúgbó ẹ̀mẹ́ lóko òkè pọ́ tó kọjọ́ yóò máa pẹ́kún páyì mi. Happy birthday to you o.
Happy birthday to you.
Happy birthday to you o.
Happy birthday to you.
Ọlọ́jọ́ ìbí mo bá yọ̀.
Happy birthday to you.
Ẹ mà ní kúlẹ̀wé o, ẹ mà ní kúlẹ̀wé. Ẹ mà ní kúlẹ̀wé o, ẹ mà ní kúlẹ̀wé. Ọlọ́jọ́ ìbí mo bá yọ̀ ẹ.
Ẹ ò ní kúléwé, ọlọ́jọ́ ìbí mo bá yọ̀ ẹ ò ní kúléwé. Ẹ ò ní kúléwé, ẹ ò ní kúléwé, ẹ ò ní kúléwé, ẹ ò ní kúléwé. Ọlọ́jọ́ bí àbá yọ̀ ẹ ò ní kúléwé. Ẹ ò ní kúléwé, ẹ ò ní kúléwé, ẹ ò ní kúléwé, ẹ ò ní kúléwé. Ọlọ́jọ́ ìbí mo bá yọ̀ ẹ ò ní.
Orílẹ̀ ayé o, ogbó kàkà ogbó alábàáwú, àdàgbàrá kòrò ìgbé o. Ogbó ìdógó àwúrè mi, ìgbọ̀dún ọdún kan nígbà tó dùn náà lọ́wọ́ ọba òdíjọ́ kan láyé. Ẹ ò ní rèlẹ̀ ẹ ò bàgà ìjà lòwú ọbẹ̀ nípa pàtó.
Ó lé ọyẹ́ kọ́ jẹjẹ pẹ́ o, kọ́ jẹjẹ pẹ́. Oníbà kọ́ jẹjẹ pẹ́ o, kọ́ jẹjẹ pẹ́. Kọ́ má da yanrìn sẹ́wà yìí o, kọ́ jẹjẹ pẹ́ o. Kọ́ jẹjẹ pẹ́, kọ́ jẹjẹ pẹ́, kọ́ jẹjẹ pẹ́, kọ́ jẹjẹ pẹ́. Kọ́ má da yanrìn sẹ́wà yìí, kọ́ jẹjẹ pẹ́.
Ó lé ọyẹ́ olówó orí ìrìn àdúgbò lẹ́họ̀ ọmọ ẹkùn ní kàbùkì. À ń bòkè lọ́wọ́ ará àgbẹ̀tì ẹ̀sìn màrìwò ogún ṣe ní àlùkò ọmọ ẹkùn níbà. Àlùkò tí ará lóbì lọ́jà bàbá yìí kọ́wọ́ gbogbo fún ẹlẹ́mi. Ẹlẹ́mi káwọ́ owó pé olóbì yìí sọ. Ìjẹ́ kí olóbì máa sọ mọ́ ibi owó.
Olùsọ́kọ̀jí Kí kábíyèsí ọba aláyélúwà, Ọba Sulaimon Adéṣínà mo ní bẹ́ẹ̀ bá ti rí ìyá rẹ̀. Mo kí yín fún ọdún lónìí ẹ̀ wá. Ọba Adéṣínà orógbó tó rán ní ẹ̀dùn òbí lónìí ẹ̀dùn. Ṣèbọ́dọ̀ ọdún ní máa ń so lógúnlógún. Ìkànnì kò tẹ̀ lọ́tọ̀lọ́tọ̀ ní ayé. Ìran ẹ̀rọ àbíyá ni wọ́n ṣàádọ́ta. Torí bí ara pápá làá bẹ́kùn nínú òkò ìgbà làá bẹ́kùn. Ẹ̀rí ìta gbangba báyìí làá bẹ̀rẹ̀ àti kékeré. Kábíyèsí òjòjò wa ń ṣòwò má lè nàjà kókókó lára ọ̀tá lé. Mo ṣèbà ọba tó tó bí àárò. Tó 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 mo forí balẹ̀ forí àdé. Torí mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ́ èje, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà tó rárá bá fi lọ́ba pa. Ọlọ́yàjọ bí àlùkò ọmọ ẹkùn ìbà. Jẹun jẹ́ kí ọyẹ́ àlùbàdò ìyá àlùkò ìbàdò. Ẹ̀yin lọmọ òkúta ní sunkún òtútù sínú òtútù òru. Òkúta 16 níbẹ̀ nílé bàbá tó bí nínú ọmọ. Mẹ́rin àdúró bọ̀, mẹ́rin àbíkú bọ̀, mẹ́rin àkúrẹ́ bọ̀. Ẹ̀rin yòókù ní ṣọyẹ́ nínú ẹ̀wọ̀n bàbá tó bí nínú ọmọ. Ẹ̀yin lọmọ kémi láyé kí wọ́n láyé. Káwá bọ̀rọ̀ á ní káwọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.